Sátánì, sẹ̀yìn lẹ́yìn mi, sẹ̀yìn lẹ́yìn mi, wé àkóbá mi. Kán bá wọ̀ nìyẹn àrógun, èsì bí ogun òdánwò èṣù. Torí oṣẹ́ kèṣù kú tẹ́ ṣe lè yìí ni. Kò mí kété jọ ayé rẹ̀ kò mí ṣe. Ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ bí ọnìkan lọ àmọ́ bí kò á dúró sí. Kọ́ èrè ayé òwí o, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, pẹ̀lú ìlérí Ọlọ́run, kò á mú alé èṣù sọnù lẹ́yìn rẹ̀. Ọ̀nìkan ìpè lé èṣù ni. Kété ògbà lígbì ìdánwò ya. Kí wọ́n bá dẹ̀ sọ nípa ìdánwò. Ìdánwò gan fúnra rẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n kọ́nìyàn bá métí sí ìdánwò ni, kọjá kó jọ ara rẹ̀ kó. Èṣù á mú ìmọ̀ràn nì á sínú ọkàn rẹ̀, á mú sínú etí rẹ̀. Gbàmúrìn wá ẹ̀gbẹ́ gan. Ah, irú bí sẹ̀mí ti à, ó kàn pé lẹ́mí èṣù lè yí ni o. A kó tì ọ́ bẹ́ẹ̀ ni pé lùgbẹ́ lẹ́nu ìṣẹ́jú ni, bẹ́ẹ̀ ni pé wíwá yóò borí ni. Ṣùgbọ́n mo á wí ọ́, wí ìdánwò ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ọ̀nìyàn ti yóò la ìdánwò bí 100 kẹ́ la kọjá, ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ní olùgbàgbọ́ múrin, olùgbàgbọ́ kékeré hàn, ẹ̀dá ká ó lérí, mo ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, mo ti ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹ ṣe bá àkànnìyàn ti ṣubú sínú ẹ̀ṣẹ̀ ṣáṣàṣá. Kóore ọ̀fẹ́ Ọlọ́run bá ti nínú ayé rẹ, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ẹ̀ sùgbà kèṣù agbẹ́dán ọ̀yá bọ̀bá. Wọ́n àwọn wí Jésù gan-an Ọlọ́run kan aláwòrán ènìyàn. Ọ̀sẹ̀ ájùgbà kan jẹ́ pé yà gbàwẹ̀ 40 ọjọ́ àti 40 òru. Ó rè gbàwẹ̀ ẹni bá ní. Ó gbàdúrà, ó ṣàṣàrò lórí ọ̀rọ̀ àbá rẹ̀. Kété oṣẹ́ ìránṣẹ́ kan Ọlọ́run gbélé lọ́wọ́ kẹ́yà ṣe inú ayé. Ó yẹ o, ó gbàdúrà lórí ẹ̀. Ó fẹ́ rẹ́nu aṣẹ́ àbá. Ibẹ̀ ẹnìkan gbà kọ́ rìkù kéréje kẹ́ parí àwẹ̀ àti àdúrà ni. Ibẹ̀ gan-an lèṣù yá ka mọ́. Ìsọ̀ rẹ̀ amújọ kèṣù yá ka mọ́. Aya dán o, adán o lẹ́nu iṣẹ́, adán o nínú ilé, adán o ní kété bí kan bá ti yà. Torí kẹ́ ẹ̀, ó nu kan fẹ́ gbà lọ́ọ̀rẹ́ ìjọba ọ̀run, òun lèṣù lépa. Ẹ àbọ̀ lọ́ọ̀rẹ́ lórúkọ ńlá ti Jésù. Ìwọ lọ amúra rẹ gidi. Kí Jésù Olúwa kó ti dojú kan ìdánwò ní wá ni. Ọjà kò wí, ó wí, ó wí èṣù. Iṣu lọ àṣeyìn léyìn mi. Nítorí kẹ́ ẹ̀, wọ́n ti kọ̀wé rẹ̀. Wọ́n ti kọ̀wé rẹ̀ lọ́tọ̀. Bàkan ti kọ̀wé rẹ̀ ní wá ni. Ọ̀rọ̀ Ọlọ́run, èṣù fẹ́ gbọ́ sétí. Kó bá ti halẹ̀ báyìí, kó bá ti gbé òṣè rẹ̀ bọ̀, kó bá tó fa ọ̀rọ̀ Ọlọ́run nìkan fà á yọ níbi kẹ́yà. Wí wọ́n ti kọ̀wé rẹ̀, kíá la fa tirẹ̀ ká sá lọ. Ọ̀rọ̀ ni oní Jésù mú gbé ṣubú. Ẹ bá dá akọ̀rọ̀ náà mọ̀rọ̀ Ọlọ́run lónìí. Dípò kó yẹ kó a ka ọ̀rọ̀ Ọlọ́run, kó a ṣàṣàrò lórí rẹ̀, ọ̀rọ̀ òṣèlú ló gbé ká. Nǹkan ẹ̀kan kọ́. Lólòmíràn yà sọ bẹ́ẹ̀ ni pé inú pálọ̀ rẹ̀ náà tí a sì dìbò. Ọ̀ní bá láàrin, ọ̀ní bá yọ̀ ọ́ lé. Ọ̀rọ̀ Ọlọ́run lébẹ̀ kó yóò mú borí lùgbà ìṣòro. Lùgbà kèṣù bá gbé òṣè rẹ̀ dé, kó bá ti gbé ábà nì. Ìwọ lọ adúró, lọ amúdúró rẹ. Ohun kẹ̀mí Ọlọ́run fẹ́ lè yí, ohun kẹ̀mí rẹ̀ fẹ́ ní èṣù, ní àṣòfẹ́ rẹ̀. Gbà kó lè dojú rẹ̀. Jésù wí wọ́n ti kọ̀wé, èèbá ni, èèbá ni. Èṣù ọmọ ìdúró síbẹ̀ o. Wọn àmì okò ọ́, wọn à dá ọ lọ́lá, wọn à gbé ọ ga. Òdán mẹ́ta péré kò mú gbé Éfà ṣubú nínú ọgbà Édẹ́nì. Òun náà èdè kó wá síwájú Jésù. Òfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìgbéraga àyà àti òfẹ́kúfẹ̀ẹ́ ẹran ara. Ìdánwò mẹ́ta kò mú ṣẹ́gun, kò mú ṣẹ́gun kété ráyé lè yí ni o. Ẹ sọ̀dánwò múrin, ẹ ṣẹ̀ṣẹ̀ múrin kan dánú ayé. Abẹ́ ẹ̀ṣẹ̀ mẹ́ta léà. Jésù rí kélé lùgbẹ̀yìngbẹ̀yìn. Sátánì sẹ́yìn lẹ́yìn mi. Nǹkan ẹ̀kọ́ yìí wò wí lè yí ni o. Wọ́n ti gbọ́ báà ni. Ṣé kò rán mi, Ọlọ́run rán mi sí ọ lè yí ni. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Àmọ́ ni mo rìn ṣe mí. Ogun èṣù á borí mi. Ẹ̀ṣẹ̀, ẹran ara, àtayé á borí mi. Lórúkọ ńlá ti Jésù. Ọdì sí o.